Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ̀yin, ẹ má gbójú Aisha o, ẹ má gbójú rẹ o. Sàlámù àlékún Aisha. Aisha, sàlámù àlékún. Aisha, má dákun, má gbójú rẹ o. Aisha, sàlámù àlékún. Ṣé kò gbọ́ mi ni?
Ó ń gbọ́, ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ẹ.
Hey. Ṣé àrọ́m ni sálámọ̀ ni? Aisha, Aisha, ṣé o gbọ́ ní? Ṣé àrọ́m ni sálámọ̀ ni? Ẹ́ ọmọ ọdún mélòó ni ẹ́, Aisha? Ọmọ ọdún mélòó ni ẹ́? Kai, ọmọ ọdún mélòó lọmọ yìí?
Ọmọ ọdún 18.
18 years.
18 years.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ o.
Ẹ ra sà.
Ẹ kalẹ́.
Yes sà, orúkọ yín sà?
Orúkọ mi ni Wàsíù Ọlọ́run Òjọ̀yàn.
Ọlọ́run òjọ̀yàn, Wàsíù Ọlọ́run òjọ̀yàn, láti bo?
Láti ìlú Ìbàdàn bíi.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní?
Tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé àti bíi ọdún 3 ó ní àwọn kan tí ń bá mi gba ọmọ mi tọ́.
Wọ́n ràn yín lọ́wọ́ àbí?
Wọ́n ràn mí lọ́wọ́, wọ́n ń ba ayé ọmọ mi jẹ́ ni.
Lọ́nà o?
Tó ẹ ṣé. Ọmọ yìí jẹ́ ọmọ dáadáa láti ilẹ̀, kò kí ń ta mí lẹ́nu, kódà mi kì í lù ú nítorí pé kò sẹ̀mí.
Kì í sẹ̀yìn.
Kì í sẹ̀mí, kò síṣẹ́ ta aran tí kì í jẹ́, kò sì sí nǹkan kan, kò sí nǹkan tí mo lè sọ wípé n ló fi ń hùwà burúkú tàbí wà páǹlẹ̀ látìgbà tó ti wà ní kékeré títí tó fi wá dé SS2, that is 3 years ago. Kò dẹ̀ ní chance àti máa kọ́ rẹ̀ nítorí pé tó bá lọ sí school, á dé sí ṣọ́ọ̀pù màmá ẹ̀, then ṣọ́ọ̀pù tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀, ibẹ̀ náà ló ti ń kọ́ṣẹ́ oògùn títà. So ipò máa wọlé ó di 10 alẹ́ láti 7 àárọ̀, including Sunday. So kò ní chance láti kọ́rẹ̀kọ́rẹ̀, kò dẹ̀ ní nǹkan kan bọ̀. Ó wá happen pé ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa tó jọ́kùnrin, òun wà ní ìjọ àwọn alisuna alágbòódì.
Àwọn alágbọ̀ọ́dì.
Àwọn alágbòódì.
Ẹ ṣeun, báwọn bẹ́ẹ̀ ṣe lóhùn.
So ọmọ yẹn ó wá rajà lọ́wọ́ ẹ̀, ó ṣáà introduce ẹ̀ sínú network wọn by virtual àwọn Alágbòódì yẹn.
Network àwọn alágbọ̀ọ́dì yẹn.
So by virtual of that ló bá di wípé wọ́n bá dọ́rẹ̀ lórí Facebook, wọ́n sá bẹ̀rẹ̀ sí ní kó igbó sí lórí.
Gbọ́ ọ̀rọ̀.
Igbó ọ̀rọ̀ sí lórí, àwọn nǹkan tí ò kí ń sara ẹ̀sìn wọ́n ń pè lẹ́sìn fún. Èmi ò wá dá kan mọ̀ nítorí pé mùsùlùmí lèmi náà. Ọmọ mi ń kírun déédéé, ó ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nínú ẹ̀sìn. Ṣé màá máa lù ú tìtorí ẹ̀ ni? A suspect until tó wá di pọ́n prepare fún WAEC àti NECO last year, nígbà tó di pé ó wà ní SS3. So kí ni nǹkan tí a máa ṣe ni pé kàkà kó kàwé, alukoran ni ó jí. So ó ń prepare fún exam lèmi pé kò kí ń lójú oorun lóru, kò kí ń sùn bọ̀. Téèyàn bá ń prepare fún exam, nǹkan náà ni nǹkan tó dáa lèèyàn ń ṣe. Èmi ò fura. Ìgbà tí result sáde, ó fail méjèèjì, ó fail WAEC, ó fail NECO. Ah, kí ló dé? Result tèmi kọ́ leléyìí. Bí mo ṣe jókòó yìí, kì í ṣe pé mò ń polówó ọjà, programmer ni mí, mo dẹ̀ máa ń kọ́ ẹlẹ́kọ̀ọ́. Bí mo ṣe wá ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ yìí, kì í ṣe result tèmi leléyìí.
Tó yẹ kó gbé wá rèé.
Báwo ló ṣe jẹ́? Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ pé ah, ó sá sọ fún mi pé òun ò lọ school torí pé téèyàn bá lọ sí school, àárọ̀ ni. So téèyàn bá lọ sí school, àárọ̀ ni. Kí wàá ló wá fẹ́ ṣe jẹun ọ̀sán ni mo sùn lé. Ó ní báàgì lòun máa kọ́. Èmi ò mọ bí wọ́n ti ń rán báàgì o, tó bá mọ̀ bẹ̀ jẹ́ ká mọ̀. So nígbà tó sáré àárọ̀ ọjọ́ kejì, ó bá lọ bá ẹlẹ́hà kan. Ẹlẹ́hà yẹn tó lọ bá ẹlẹ́hà kí lápá mú, ó lọ ibi tán ti ń rán báàgì.
Ó wáá fẹ́ bá mi fi sí ẹnu ẹ̀kọ́ṣẹ́. That was December last year.
Ìyẹn ẹlẹ́hàá yẹn?
Ìyẹn ẹlẹ́hà yẹn.
Ẹ ẹ̀dẹ̀ ṣé ẹjọ́ sọ àtẹlẹ́hàá ni?
Ah, mi ò rẹ́ lẹ́hà rí. Àjọsọ. So àárọ̀ ọjọ́ kejì yẹn, ìgbà tá a ti tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, because èmi fẹ́ mọ àwọn tó wà nínú òkùnkùn tán ta fà sí nínú mọ́lẹ̀ mi ni. Mo lọ sí police station, arrest ọlọ́pàá, àmì arrest ẹlẹ́hà àti ọkọ ẹ̀. Then Ẹ̀yọ́ boy tó wá introduce ẹ̀ sí network, wọ́n wá rí i pé àwọn fẹ́ jẹ́ ìyá oníyà, wọ́n fà á wọlé síbẹ̀.
Ìyẹn ọkọ ẹlẹ́hàá.
So ìgbà tí wọ́n fa boy yẹn wọlé, bí àṣedélé lálẹ́ ọjọ́ náà, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ community, because ọmọ àdúgbò náà ni boy lukú yẹn àti àwọn ẹlẹ́yà. So wọ́n ní pé àmì baálẹ̀ ó sọ fún mi, wọ́n bá mi sọ̀rọ̀ nígbà tó gbé mi pé ká lọ parí ẹjọ́. Mo dẹ̀ sọ ní police station ìjọ́ kejì gòkè tí wọ́n bá ti lè, mo kọ́kọ́ fárígá wípé màá gba, mo kọ́kọ́ fárígá wípé mo máa gba nǹkan tí wọ́n ń pè ní ìjìyà, because téèyàn bá fẹ́ lùyàn lẹ́gba, ó yẹ kí ẹ gba kí, I mean, correction yẹn kó wà intensive enough so that wọ́n á lè sá sẹ́yìn wípé máa gbowó lọ́wọ́ àwọn èèyàn wọn kí tó di pé máa dáríjì wọn. But títorí ọ̀rọ̀ àdúgbò àti everybody, mi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní ká settle ẹ̀. Wọ́n dẹ̀ tọwọ́ bọ̀wé pé àwọn ò ní dọ́dọ̀ rẹ̀ mọ́, àwọn ò ní bá sẹ́ni tì mọ́. That last year, ó kù bíi 4 months tó máa clock 18 years, but wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn látìgbà tó ti wà ní 17 years tí mo ti nọ́ọ̀sẹ̀ nínú ilé tó yẹ pàgbára mi ò ká mọ́. So by virtue of all this, nígbà yẹn pé community ti dìde sí i, wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn àmì ẹni tó jẹ́ baálẹ̀ àdúgbò. Fine, àparí ẹ̀, mò ń wò, màá sàrán mọ̀ mí ní school. Mo wá rò pé òkè ó possible kò jẹ́ pé kò ní ẹ̀kọ́ tó ni ló jẹ́ kí wọ́n máa ráyè kó gbó sí lórí. Mo enroll ẹ̀ sí madrasat, mo enroll ẹ̀, ó ń lọ sí lesson pé kó ṣe extra moral class so that a lè tún Exam yẹn sí.
exam ẹ̀ ṣe.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ó sì JAMB, ó dẹ̀ ní 185 ló score ní JAMB. After that, NECO tó ṣẹ̀ jáde lẹ́nìí, ó tún sí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Bọ́ nǹkan tí mo máa rí nígbà ọjọ́ tó clock 18 years, ìjọ yẹn ló decide pé òun ò ní kí mi mọ́ nínú ilé. Tí mo bá sálámọ̀ sí, kò ní dáhùn. Kò dẹ̀ sálámọ̀ sí mi náà mọ́.
Ṣé àràmù ni sálámọ̀ ni?
Àràmù ni ò, torí pé wọ́n ti jẹ́ orí wípé káfìrí ni mí. Gbogbo èèyàn ló ní bídíà.
Ọmọ wọ màá ní kú ọwọ́ o.
Lọ́dọ̀ wọn. Aláwọ̀ mi. So nígbà tọ́rọ̀ rí báyìí, mo wá pè é, lágbájá, mo mọ̀ pé mo ti lùsẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú ọpọlọ ẹ̀ yìí, bọ̀ mo wá bẹ́ẹ̀ jẹ́ kó mọ níwọ̀ nìkan tá a bá jọ máa gbé papọ̀, má jẹ́ kó dọ́dọ̀ àwọn àbúrò ẹ̀ o, obìnrin làwọn náà. Fine, ó rò pọ̀rọ̀ èrè ni mò ń ṣe, à ń bọ́ eré àlìyàn bọ̀. Ìgbà tó máa yá ló bá di pábùrú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní avoid mi. So ìgbà tábùrú ẹ̀ avoid mi, Àjọ ń gbénu ilé ni.
Ẹ sì jọ ń gbénu ilé náà ni?
Sẹ́yìn pé ọmọ tó ti ń yára síyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ á sá sẹ́yìn, kò ní kí mi.
Obìnrin làbúrò ẹ̀ náà?
Obìnrin làbúrò ẹ̀ náà tó tẹ̀lé. Nígbà tọ́rọ̀ rí báyìí, ó ṣe lè máa wá sọ gbogbo eléyìí tó ń ṣe yìí fún mi. Ee, má jẹ́ ń bẹ́ bọ́bọ́ ní ẹrù ẹ o, mo ti kìlọ̀ fún ọ o, tábàjọ́ máa gbé. Kò sáà gbọ́ràn, ó sáà tẹ̀ra mọ́ wáàsí tó ń ṣe fáwọn ọmọ yẹn. Ó wá dọjọ́ kan, mo ti bí iṣẹ́ dé, ọmọ mi yẹn tó tẹ̀lé tó jábù rẹ̀, ó wá kọjá níwájú mi, kò kí mi, kò kúnlẹ̀. Ibi tí inú ti wá bí mi pé tọ́ ibi tọ́rọ̀ dé dúró lálẹ́ yìí, mo gbúdọ̀ gbégbèsè. So mo wá pè pé, lágbájá, mo kọ́kọ́ gbà létí, gbogbo ibi tó bá wọ́ọ̀lù lálẹ́ yìí, mo ti rọ́wọ́ ẹ̀. So jíjáde tó jáde síta, èmi wá mú àdá, mo fẹ́ lọ gé ẹgba tí màá fi lù ú.
Tẹ́fì náà àbábúrò ẹ̀?
Tí màá fi ná òun.
Òun ẹ̀gbọ́n.
Òun ẹ̀gbọ́n, because mo pé sí ọwọ́ ẹ̀ ni.
So ibi tí mo ti má da yẹn, landlord, ìyàwó landlord ló wá rí pé àdá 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 tó gbọ́, ó kàn bẹ̀ síta ni. Mo dẹ̀ lọ síbi àmì ọ̀rẹ́ tí mo fẹ́ gé jáǹtè mi, mo já, mo fi pamọ́ nulẹ̀, yóò kúkú padà wọlé. But unknown to me, police station Gbági tẹ́jọ́ wọn ti wà tẹ́lẹ̀ ń ló lọ.
Ọlọ́run ṣeun.
Ìgbà tó lọ síbẹ̀.
Ẹ jẹ́ ṣe pápápá, bàbá.
Ok, nígbà tó lọ síbẹ̀, nígbà tó sáà aago 11 alẹ́, wọ́n pè mí, nǹkan bí aago 11 sí aago 12 wọ́n pè mí. Ọdẹ kan ló pè mí ní àwọn ọdẹ tó ń sọ́wájú Akíngbadé junction yẹn náà pè mí wípé tọ àwọn rọmọ mi tó ẹ ṣeun o. That time àlọ́ mú wọlé mi ìlú mi sẹ́fìnì mi fúlára bọ̀. Nígbà tó dáàárọ̀ ọjọ́ kejì, mo dá sẹ̀ríà fún. Nígbà mo dá sẹ̀ríà fún láàárọ̀ ọjọ́ kejì, ó sá. Ìgbà yẹn ló ti á wá wí pé òun ò lè bá mi gbé mọ́, ó wà ń lọ gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n màmá ẹ̀ tílé wọn ò jìnnà sọ́dọ̀ wa, because èmi ti kà kún fáírọ́ọ̀sì pé kó má kó àmì, kó má kó ran àwọn tó kù, kó má jẹ́ pé àwọn tí màá wá máa lé káàkiri máa pọ̀. So ọjọ́ kìíní, ọmọ mi ò sá jáde. Ọjọ́ kejì, kò sá jáde. Ọjọ́ kẹta, kò sá jáde. Ìgbà tó wá di ọjọ́ kẹrin, mo wà ń ṣọ́ọ̀pù mọ́ mẹ́ẹ̀mọ́ ń jẹun, ló bá dé láàárọ̀ ọjọ́ náà. Ó wá láti ibi tó ń gbé, ó dé, ó dúró lé wa lórí náà ni, kò kí wa. Ìyá wa ń sọ fún pé, à dúró tó dúró yìí, mi fẹ́ wàhálà o, má jẹ́ kí bàbá ẹ kínú bí wa. Nígbà tó dé nìsí tó kẹ́nì kankan ibi tó sá ti ń bá sọ̀rọ̀ ọyún, ló bá yẹ̀yìn padà, ló bá lọ, ó bá lọ báwọn èèyàn rẹ̀ tí wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́ wípé mo lé òun nílé, so kò wá sunlé mọ́jú ọjọ́ yẹn. Ibi tá a ti wà ń wá káàkiri pé ó ṣe ọmọ ṣe é jáde ńlé àárí àṣegbàṣàwò. Ìgbà tí ó bẹ̀ tó bí aago 11 náà bá pè wá láti human rights ní gate. Ìgbà tí mo débẹ̀, instead tí àwọn yẹn bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, mo ti rí i pé wọ́n ti wà bias. So I have to, mi ò ní option than to play along so that màá lè fool everybody. Wọn ò ní kọ́ lọ́gbọ́n tó kọjá òye ẹ̀, àwọn náà sì ní gbọ́n ju bí tí wọ́n wà lọ. Wọ́n jẹ́ kí n ro anything down wípé wọ́n kàn ń rọ̀ mí ẹ ìwà tó ń wù, àwọn ti róríṣiríṣi case, kémi jọ kí n jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe, kí n fún ní freedom, kí n ṣe gbogbo ẹ̀, kò sí wàhálà. Wọ́n sáfà lé mi lọ́wọ́. Case study, nǹkan tó àmì ẹjọ́ tó rìn tó kọ́lẹ̀, wọ́n jẹ́ n rí kankan. Wọ́n kẹsà kan náà wé sórí tébù. Fine. Ẹnìkan wá tó wá tẹ̀lé wá, ẹni yẹn dúró títí tá a fi parí session yẹn bọ̀, wọ́n introduce ẹ̀, tó jẹ́ lára àwọn àfa àjàmọ́ wọn, wọ́n introduce ẹ̀. Èmi náà dẹ̀ sọ̀rọ̀. Mo wá sọ fún wọn pé ọ̀rọ̀ yìí, ẹni tó wá kọ́ ló ní, ẹni tó ní ọ̀rọ̀ ní Lukuman, kán bá mi pè, kán bá mi invite ẹ̀. So wọ́n wá fún wa ní jọ́ 7, wọ́n wá invite Lukuman yẹn wá, tó yẹ kó ló initiate ẹ̀ sí that network. So Lukuman dẹ̀ jẹ́wọ́ ipò ló initiate ẹ̀ lóòótọ́. So ńgbà tó jẹ́wọ́ tí mo wá wò pé ọgbọ́n òun fẹ́ dá sáwọn kinní yìí, tẹ́pẹ́ ni àwọn tó wà ń kọ̀rọ̀ gangan wọ́n á fi lè come out dáadáa. Mo wá ní Lukú, mo fà lé ẹ lọ́wọ́, síbó ló fẹ́ fẹ́ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fà lé ẹ lọ́wọ́. So mo fi gọ̀ wọ́n. Ó ń lọ síbi iṣẹ́ ta ni kò máa lọ, ó ń bọ̀ bọ̀. N tí ó yà wá lẹ́nu lánàá ni pé ó kẹ́rù. So ẹrù yẹn tó kó, ó fẹ́ sá lọ. Níjọ́ Sunday wọ́n ló lọ látàárọ̀ súlẹ̀ ni. So lílọ látàárọ̀ súlẹ̀ tó lọ sá látàárọ̀ súlẹ̀ sàn pé ojú wa ti wà láàrẹ̀. Ó wá dàárọ̀ àná, ó wá kẹ́rù. Ibo ló ń kẹ́rù lọ? By virtue of that ló jẹ́ kí Awasaki Àgídìgbò níbí yìí pé tọ̀, ó dàbí pé wọ́n ti fẹ́ ṣe proper abduction so that kí Ọlọ́run ọba kó lè gbà wá ní ló jẹ́ ká ké wá sí ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà.
Ó ti kẹ́rù.
Kán dákun kí wọ́n gbà wá o.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé. Gbogbo ẹ̀yin òbí tẹ́ tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ sì jẹun ọmọ.
Oníkálukú àbí tiẹ̀ lára.
Ayé yìí ó ti di nǹkan míì.
Fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ̀
Òbí ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, àwọn kan sì dúró ń kọ̀kọ̀, wọ́n fẹ́ daṣẹ́ òbí nù. Àfi kọ́lọ́hún ó là wá o. Ẹ̀yin, ẹ má gbójú Aisha o, ẹ má gbójú rẹ o. Sàlámù àlékún Aisha. Aisha, sàlámù àlékún. Aisha, má dákun, má gbójú rẹ o. Aisha, sàlámù àlékún. Ṣé kò gbọ́ mi ni?
Ó ń gbọ́, ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ẹ.
Hey.
Hey.
Ṣé àrọ́m ni sálámọ̀ ni? Aisha, Aisha, ṣé o gbọ́ ní? Ṣé àrọ́m ni sálámọ̀ ni? Ẹ́ ọmọ ọdún mélòó ni ẹ, Aisha? Ọmọ ọdún mélòó ni ẹ? Kai, ọmọ ọdún mélòó lọmọ yìí?
Ọmọ ọdún 18.
18 years.
18 years by this year March.
Wọ́n máa pé 19.
Rárá, March ọdún yìí ló pé 18.
Ok.
Ló pé 18 years.
Ṣé wọ́n ní kẹ́ ẹ má sàlámù àbí kẹ́ ẹ má dáhùn? Ẹ́ kí ló tó wà dára lóhùn? Ok, bóyá bí tó wà yìí àrọ́ọ̀mù ni. Ẹ́ Ah. Aisha, ṣé àwọn àfáà yín ló ní kẹ́ ẹ má dáhùn sálámù? Àwọn kọ́ bọ̀ fúnra ẹ ló kọ̀ dísáì láti má dáhùn. Ẹ́ Aisha. Àwọn ẹ̀sìn wọ́n ti brainwash ẹ̀, wọ́n ti sọ ohun tí ò sí nínú ẹ̀sìn fún. Òbí ó sì máa ṣe wàhálà pé kọ́mọ òun kó lẹ́sìn, kó bẹ́gbẹ́ pé kó lẹ́sìn western education, kó dẹ̀ tún ní ẹ̀sìn èyí tí ó jẹ́ pé èèyàn ò ní ṣaláì má fẹ́ jẹ́ kọ́mọ rẹ̀ ó ní, kó lè ráyè ṣe, kó lè rọrùn ṣe.
Ọmọ Nàìjíríà gbà mí o.
Ayé ti wá di nǹkan mi o.
Wọ́n gbà mí o, wọ́n ti pààrọ̀ Aisha mọ́ ń lọ́wọ́. Kọ́mọ Nàìjíríà gbà mí o. Kọ́mọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ẹ̀ mọ́ ń lọ́wọ́ o.
Ẹ má jà fojú ẹ̀ hàn.
Ah, ọmọ Nàìjíríà gbà mí o.
Lóòótọ́ ó ti pé 18 years, kódà ó ti ju 18 years lọ, ṣùgbọ́n ẹ má jà fojú ẹ̀ hàn. Ṣé ẹ dẹ̀ mọ ọ̀dọ́ kí lẹ pé ó kọ ẹni tí ẹ sọ pé ẹ fà á fún? Ṣọ́ọ̀dù ẹ̀ ló wà ní?
No, kò mi ò fà á fún.
No, ẹni tẹ́ ẹ pretend tẹ́ ẹ fà á lé lọ́wọ́ tí bó so fẹ́ fẹ́, ṣọ́ọ̀dù ẹ̀ ló wà?
Ọ̀dọ̀ ẹ̀kọ́ ló wà, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ̀ tó ń gbé.
Ẹ ti bó ti bá ń fa máìkì yẹn sọ́dọ̀ bàbá yìí padà nígbà táyísà ti kọ̀ tó ti dolúndù tí ò sọ̀rọ̀ síbẹ̀ ẹ lẹ́ẹ̀ ti fà á fẹ́ nìkan pé.
Mi ò fà á fún un, mo fi gọ̀ wọ́n síwájú.
Náà ni sọ́dọ̀ ẹ̀ ló wà?
Ọ̀dọ̀ ẹ̀kọ́ ló wà.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀ ló wà. Ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ìyá rẹ̀ dà? Wọn wá ń tí wọn. Ṣé ẹ máa ń kí àwọn ṣá?
Ẹ, Wà ó ń kí wa, ebe mi pẹ̀lú ẹ̀ ti jọ sọ̀rọ̀ lẹ́nìí, àti tú Kùránì dáadáa lẹ́nìí tá a ti jọ sọ̀rọ̀.
Ó ń sọ̀rọ̀ kò.
Ó ń sọ̀rọ̀ kò yóò di ẹ̀kọ́ tí wọ́n kọ́ ni kò mọ̀mọ̀ ni.
Ṣé bí ti máa ṣe ní ilé náà nù?
Ara o.
Màá kílẹ̀ sọ. Wow. Bọ́ àwọn tí wọ́n kọ́ wọn, ṣé wọ́n ní mọ́tò?
Nítorí yà mí lẹ́nu pé gbogbo wọn náà ní iPhone.
Ah, aróòmù ní iPhone.
Nítorí ya èmi lẹ́nu nu o, torí pé.
Kí ló ń ṣe Àìsà? Kí ló máa ń ṣe? Kí ló ń fa iPhone ṣe? Kí ló ní kọ́ ló iPhone? Ah, àrọ́ọ̀mù ni o lọ́dọ̀ wọn. Aṣọ gan tí wọ́n wọ̀ gan, Àrọ́ọ̀mù nítorí pé ebi western, àwọn westerner ni wọ́n ṣe aṣọ tẹ̀ ń wọ̀, technology ṣáláṣọ.
Tó orí Facebook náà ti train ẹ̀ up.
Àrọ́ọ̀mù nìyẹn lọ́dọ̀ wọn.
Àbí tí ẹ lára.
Mẹ́rìírí ìran ń bẹ lójú òpó Àgídìgbò FM Ìbàdàn YouTube. Àwọn àrùn àṣẹlẹ̀ tó ṣẹ̀ lóòótọ́ àmọ́ tó ṣòro gbàgbọ́. Kí ni ká ti pé tìyàwó tó wú òkú ọkọ rẹ̀ kúrò nílé tó tún lọ tún sin síbòmíì nítorí pé ó fẹ́ jogún ilé àti gbogbo dúkìá láì sì ṣe pé òun nìkan níyàwó ọkọ? Àbí ti bàbá tó ń bá ọmọ rẹ̀, ọmọ kékeré tí ò tí ì yọ lójú ara láṣepọ̀, tó sì ń sọ pé ṣé èṣù ni? Obìnrin tó ń fọ abẹ́ rẹ̀ tó sì fi ń ṣe oúnjẹ fún ọkọ. Àpótí ẹ̀rí ńkọ́? Àpótí ẹ̀rí tó jìnnà sí ti Bíbélì sọ. Àáfàá tó ń fi handset ya scan tó sì ń ṣe wáàsí pé káwọn èèyàn bẹ̀rù Ọlọ́run. Allahu Akbar. Lójú òpó YouTube Àgídìgbò FM Ìbàdàn, mélòó la fẹ́ kà lẹ́yìn Adípèlé? Ṣé tẹni tó bímọ mẹ́rin fọkọ tí kankan ò sì jẹ́ tọkọ? Àbí ti èyí tó bẹ adáhunṣe lọ́wọ́ ẹ̀ pé kó bòun fi olúgbòhùn ṣépè fọ́kọ pé kí mọ́tò ọ̀pá àbí kọ́kadà ó gbẹ̀mí ẹ̀ sójú títì kó lè bá àjogún ṣọ́ọ̀bù ọkọ rẹ̀? Abba YouTube Àgídìgbò FM Ìbàdàn kún fọ́fọ́ pẹ̀lú oríṣiríṣi ètò tó kọ́ni lọ́gbọ́n, ṣíni níyè, tó sì ń kọ́ni lẹ́kọ̀ọ́. YouTube Àgídìgbò FM Ìbàdàn, ibẹ̀ ni ẹ lọ lójú òpó YouTube lórí ẹ̀rọ ayélujára. Ẹ like ẹ̀, kẹ́ ẹ sì subscribe sí Àgídìgbò FM, ohùn aráàlú.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó.
Ee, ẹ mọ̀ pé ẹ bàbá èmi àti Aisha nígbà tá a jáde, ó sọ̀rọ̀ o, ó sì sọ̀rọ̀, ṣùgbọ́n ó ní òun ò lè sọ̀rọ̀ sáfẹ́fẹ́ pé èèwọ̀ ni, pé àrọ́ọ̀mù ni láti sọ̀rọ̀ sí afẹ́fẹ́. Ní kó yóò tiẹ̀ lè convince mi kémi náà ó lè join ìjọ wọn pé ṣé ìlànà ó sì nílànà ànábì sọ̀sọ́là náà làwọn ń tọ̀. Ah, ṣúgà já. Hey.
Nàìjíríà gbà mí o.
Aisha, ẹ bá ń gbé, ẹ bá ń nà sí i, ṣé n tajọ sọ náà ni ẹ tó bá tẹ̀ sí pé ń àbí ń. Aisha, ṣé ń àbí ń? Bàbá.
Nàìjíríà gbà mí o.
Màmá.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́ o.
Ṣe rí àfàfọ̀n pé ẹjọ́ mo ó ṣe ń tí àwọn kan ní ẹjọ́ mo ọmọ àtọ́ sọ pé ọmọ lè ṣe ń tó bá wù ú. Òbí abiyamọ tó bá bímọ ń jẹ́ kọ́mọ rẹ̀ ó rìn àrìnù. Ẹ sì mọ ìjọ tó wà bí? Gbàngbé fún gbàngbé máìkì sọ́dọ̀ wọn. Ẹ mọ̀jọ́ tó wà.
Tí mo sọ fún wa ni pé àwọn ò níjọ, ṣùgbọ́n torí pé mo fún ní free hand, ó ní fóònù lọ́wọ́, ó sì láwọn tó máa ń pè lóru lóru. Kódà níbi tá a ti dúró tá a ti láti wọlé, ẹni yẹn ti pè wọlé lẹ́ẹ̀márùn tó máa ń bá sọ̀rọ̀.
Fóònù ẹ̀ wá dà?
Ó wà níbí.
Nọ́mbà ẹni yẹn dà?
Ó wà níbí.
Ẹ tí wàá pe nọ́mbà ẹni yẹn lálẹ́ yá bí?
Àìní ò pé o.
Àìjá pe nọ́mbà yẹn, ẹ̀já pe nọ́mbà yẹn. Ṣe rí àti fojú hàn kò le, ṣùgbọ́n irú ìrìn àjò báyìí tọ́mọ bá rìn, ìbànújẹ́ ní máa jẹ́ fòbí. Bó ni ó sì ṣe rí mọ̀ pé ọ̀la.
Umu twins.
Ah, wọ́n lè má gbé. Ok, ẹ jẹ́ n try nọ́mbà yẹn. Wọ́n kò máa wà láì wọ́n máa gbọ́ wa báwọn. Bọ́bọ́ ṣe ń gbọ́ wa yìí gan, ṣé kìí ṣe àràmù lọ́dọ̀ wọn? Ah, ẹ̀ ń gbọ́ rédíò, ẹ̀ ń lo iPhone, ẹ̀ ń.
Kò ní sí láàánú, ẹ gbà mí, ẹ gbà mí lórí ọ̀rọ̀ Àyíṣà, ẹ gbà mí, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́, ẹ gbà mí.
Ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́. Àìsè ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ gbà mí o. Ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́ o. Ẹnìkan náà ló kọ́ bójú fún o, àmọ́ bí ó ti rí o. Àmọ́ bí ó ti rí o.
Ìbòjú ń dà.
Ìbòjú rẹ̀ o, mi mọ́ sí ìdànù lánàá tá a wá o.
Ẹ sì bójúlẹ̀. Ee. Ó ti ń ríǹgì o, Ọlọ́run jẹ́ wọn. Ya. Salamu aleykum. Salamu aleykum. Ọkọ ti. Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa kú fàdúà. Iṣu ọmọ tó bá jiná. Salamu aleykum. Salamu aleykum. Salamu aleykum. Salamu aleykum. Bóyá èèwọ̀ sí ni wọn gbóhùn ọkùnrin báwọn lórí fóònù o. Bóyá èèwọ̀ ni o. Bóyá èèwọ̀ ni o. Ẹ mọ̀ singin. Èèwọ̀ kí ni? Lórí fóònù ni wọ́n ti bá Aisha sọ̀rọ̀. Ṣé ọkùnrin ní bá sọ̀rọ̀ ni? Àbóbi tóbìnrin ní bá sọ̀rọ̀ ni? Wọ́n ń gbọ́ wa ni. Ẹ̀já tra ẹ̀ lẹ́ẹ̀kan sí. Yes. Ẹ mọ ibi tí ó yá, ẹ gbà, ẹ sálàm.
Salamu alaikum. Salamu alaikum. Láti rédíò Àgídìgbò lẹ ti ń gbọ́ wa o. Ibẹ̀ la ti ń pè yín. Ṣé ẹ ń gbọ́ mi mà? Ẹ̀jẹ̀ Fẹ́mi lórí ọ̀rọ̀ Aisha ni ó wà ní ọ̀dọ̀ wa ń bìbà ní iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Okay.
Ẹ jọ̀ọ́ mà, a fẹ́ rí yín kẹ́ wá sí iléeṣẹ́ wa.
For what reason?
Kó má bàa sí lórí ọ̀rọ̀ Aisha, ẹ ṣẹ́mẹ́ tó jẹ́ Aisha.
For what reason lẹ fi fẹ́ rí mi lórí ọ̀rọ̀?
Ok. Hello ma.
Hello ma. Hello ma.
Hello. Náà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè.
Ṣọ́kùnrin lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ ni àbí obìnrin?
Obìnrin ni.
Firstly, ẹ jọ̀ọ́, mi ò kí ń bọ́kùnrin sọ̀rọ̀, ẹ sọ fẹ́ nìyẹn torí kọ́ má lè gbà kọ́ lọ́dọ̀ yín. So anything tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ fún mi directly.
Okay, mo ti Okay, sorry for that.
Okay? Go on.
A fẹ́ bi yín pé, mo fẹ́ bi yín pé ṣé àwọn òbí Aisha ló fa Aisha lé yín lọ́wọ́ àbí bó o l'Aisha ṣe dé ọ̀dọ̀ yín?
Ṣé tó fi ń gbé lọ́dọ̀ mi àbí báwo?
Bẹ́ẹ̀ni.
Tó ń gbé ní ilé mi àbí ṣó wà pẹ̀lú mi?
Ẹ bó ṣe ń wá sí ọ̀dọ̀ yín tẹ́ ẹ fi ń kọ́ ní ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe ń ríra, ṣáwọn òbí ẹ fà lé yín lọ́wọ́?
Ṣé wọ́n pè yín? Ṣáwọn òbí ẹ̀ ló sọ fún yín pé àwọn fà lé mi lọ́wọ́ pé kí n máa kọ́ lẹ́kọ̀ọ́, àbóhùn ló sọ fún yín pé mò ń kó òun lẹ́kọ̀ọ́?
Á pè é. Ẹ ń pe nọ́mbẹ̀ àwọn òbí ẹ̀ dẹ̀ sọ wípé ọ̀dọ̀ yín ló ń jẹ̀ sí, ọ̀dọ̀ yín ló máa ń wá.
Ọ̀dọ̀ mi ló máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Àsìkò àgbà mélòó ló ti dé ọ̀dọ̀ mi tó lè fi sọ pé ọ̀dọ̀ mi ló máa ń wá? Ẹ̀mélòó ló ti wá sí ọ̀dọ̀ mi?
Torí ẹ̀ náà la ṣe fẹ́ rí yín, ẹ yọjú.
No, ẹ máa dá mi lóhùn pé àsìkò mélòó ló ti gbé lọ́dọ̀ mi ẹ fi ń sọ pé ọ̀dọ̀ mi ló máa ń wá. Ẹ̀mélòó ló ti wá sí ọ̀dọ̀ mi?
Ṣé ẹ pé lálẹ́ yìí mà? Ṣé ẹ ti bá sọ̀rọ̀ lálẹ́ yìí?
Kí lẹ sọ?
Ṣé ẹ ti pè lálẹ́ yìí?
Ṣé mo ti bá a sọ̀rọ̀ lálẹ́ yìí? Mi ò bá sọ̀rọ̀ lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni
But mo ti ṣọ́ ìnọ́mbà ẹ̀ lálẹ́. Báwo ló ṣe wá ń sọ pé ọ̀dọ̀ mi ló ń gbé? Ṣé àjọ ń sunlé ni?
Torí ẹ márùn lẹ ti pè lẹ́nu.
Àbí ẹ̀mélòó ló ti wá bá mi? Àbí ẹ̀mélòó ló ti wá dé?
Lálẹ́ yìí gangan ẹ ti pè lẹ́ẹ̀márùn nísìsiyìí tí ó dọ́dọ̀ wa.
Mo pe nọ́mbà ẹ̀, mo ń try láti reach ẹ̀ láti bí ọjọ́ mélòó. Mo rí pé switch off ni. Dẹ̀ wá worried, mo tún pè. Bí a kí ló ń ṣọmọ yìí o, mo pè é lónìí. So pé mo ti wá pè é lónìí, ṣé mo ti ṣe nǹkan míì ni àbí ẹ rí lọ́dọ̀ mi àbó ń gbé ní ọ̀dọ̀ mi?
Kí lẹ ń pè sí mà? Bó lẹ ṣe mọ̀ gan?
Kí ni mò ń pè sí? Báwo ni mo ṣe mọ̀ gan? Báwo gangan lẹ́yìn gan ṣe mọ̀ gan? Báwo gangan lẹ́yìn gan ṣe mọ̀ mí gan? Tẹ fi ń challenge mi pé báwo mo ṣe mọ̀ gan, kí ni mò ń pè sí?
Ẹbí bàbá rẹ̀ la wá o. Ẹbí bàbá rẹ̀ la wá o. Ẹbí bàbá rẹ̀ lèmi tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa sọ̀rọ̀ directly. Ẹbí bàbá ẹ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
So kí ni wọ́n sọ pé mo ṣe fún un? Ṣé mo jẹ́ ọmọ yín ni àbí kò gbé ilé yín mọ́?
Rárá o, ṣùgbọ́n bó ló ṣe dọ́dọ̀ yín gan la kàn fẹ́ béèrè lọ́wọ́ yín.
Báwo ló ṣe dọ́dọ̀ mi? Sọ́dọ̀ mi ló wà pẹ̀lú mi ni àbí ilé mi àbí kò sí ní ilé pẹ̀lú yín?
Àti pé mà, kí lẹ fẹ́ bá a sọ gan tẹ́ fi ń pè é?
Àǹtí, ẹ dá mi lóhùn, ṣé lé ló ń gbé pẹ̀lú mi ni àbẹ́ ẹ̀rí ọmọ yín nílé?
A rí i.
Ẹ̀hẹ́, kí ló dé tẹ́ wọ́n threaten life mi? Kí ló dé tẹ́ fún mi ní problem nínú life mi? Kí ló dé ní problem
Ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló dé ṣẹlẹ̀ tẹ́ fi wọ́n threaten mi, tẹ́ fún mi ní
A rí i, ṣùgbọ́n àbọ̀ rẹ̀ ni àrí Aisha lódìdí. Ẹ̀kọ́ tẹ̀ ń kọ kò kò.
Ẹ̀rí ìyàbọ̀ ẹ̀ lẹ́rí. Kí ló dé tẹ̀ fi lórí mi? Ṣé ó ẹ bá ní.
Yes. Ee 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 ee, ẹgbà ẹgbà ẹgbà, nọ́mbà ń rèé. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà ti gbọ́ pé wọ́n ní àwọn kì í gbé nọ́mbà ọkùnrin, àwọn èèbọ̀kùnrin sọ̀rọ̀ o. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ ayé, ẹ wá bá wa pè wọ́n. Ẹ mọ̀ pé tẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ọkùnrin, ẹ má wulẹ̀ pè wọ́n, torí tẹ́ ẹ bá pè wọ́n, ó di pé wọ́n máa kọ́ọ̀tì. Ẹ̀yin ìyá, àyà àlùbáríkà, ẹ̀yin abiyamọ ayé. Ẹ gba nọ́mbà yìí gangan, ẹ bá wa pè wọ́n. Èmi ò mọ ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ ọmọ tí ó fi yapa. Ẹ mọ̀ kọ́ pé àti dáhùn eléyìí àrọ́ọ̀mù ni, àti dáhùn sálámọ̀ àrọ́ọ̀mù ni, àti báyà rẹ̀ àti kíyà rẹ̀ àrọ́ọ̀mù ni. Bẹ́ẹ̀ sì rèé ẹ̀ ń lo fóònù, bẹ́ẹ̀ sì rèé ẹ̀ ń lo mọ́tò. Gbogbo àwọn nǹkan tó yẹ pé tẹkinọ́lọ́jì ló gbé e wá. Ọlọ́run tiẹ̀ ṣe wàláhì gbọ́ ọ̀dà mi lóhùn ta o. Ó ní òun èèwọ̀ àràmù ni kí òun sọ̀rọ̀ lórí rédíò, àrọ́ọ̀mù ni kí òun ò lè dáhùn sálámọ̀ ní gbogbo ayé, ṣùgbọ́n dáhùn sálámọ̀ ń ta. Ṣùgbọ́n nọ́mbà yìí wọ́n ló ó pè é lẹ́ẹ̀márùn-ún ní ó dà pé 10 after 10 gan ló pè, 0704 8880860, 07048880860, 0704 888 0860. Ọ̀ kíni? Sorry, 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 0704 888 0860. Ẹ bá wa pè wọ́n, ẹ bá bá bẹ̀ wọ́n ni o. Nọ́mbà Aisha, kí wọ́n block ẹ̀ lọ́dọ̀ wọn, kí wọ́n má pè mọ́. Nọ́mbà Aisha, kí wọ́n block ẹ̀ lọ́dọ̀ tiwọn, kí wọ́n má pè mọ́, kí wọ́n mú kúrò nù, kí wọ́n yọ òun kúrò nù kéèdì èyí tí wọ́n máa ń fi àwọn èèyàn sí ń tiwọn, kí wọ́n yọ ọ́ kúrò. Ṣùgbọ́n Ẹ jẹ́ ń sọ eléyìí lórí lábẹ́ aṣọ, ẹ má jẹ́ ń sọ sáfẹ́fẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.